Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọmọ wọn lóògùn State, ẹ̀yin tó gbogbo ọwọ́ yín náà, ẹ̀yin tó gbogbo ẹjẹ́ rí lábí fìlì, ọmọ wọn lóògùn, ó yá.
APC! APC! Wọ́n ti rí nǹkankan. Wọ́n ní aláàjì ní bó lọ́gùn mogun bó lọ́mọogun wẹ̀yìn ẹ̀ wò. Àbẹ́mọ̀ gbogbo àwa tí a wà ń bí báyìí, gbogbo àná mọ̀ pé our president, ẹni tí awọ ẹ̀ ká ojú ìlú ni. Wọ́n lè ní táwọn ò bá kájú ìlú, kí ló máa ṣe? Ìyá ló máa ya aṣáájú kájú ẹ̀. Ìkòyí ọmọ agbọ̀n ìwọ̀n ọmọ agbẹ́lẹ́gbẹ̀gbẹ̀ ọmọ agbẹ́jùgbẹ́ ìjò gbé bàdàn gbé takímọ̀rìn bá wọn gbé ní awẹ́. Ọmọ agbẹ́rẹ́kùn yẹn máa dilẹ̀ dógún bá kọ́lé ọmọ balógun. Àkànbí ẹ̀kọ́ o, ọmọ lọ́dọ̀ dàmọ́rọ̀ pápápá gbomi wá. Okay now, Àkànbí ẹ̀kọ́, ó yá mú balẹ̀ rẹ̀. APC, gbogbo yín ẹ mú balẹ̀ yín kẹfì pápá wá sígbó. Láéláé kan máa ṣègbérí mọ́. Kọ́lé mọ́ páwá lọ̀gá wọn. Alátíyá ó yá mú balẹ̀ rẹ̀. Kẹfì lé pa wá sígbó lẹ́lẹ́pọ̀ sígbó. Láéláé kan máa ṣègbérí mọ́. Kọ́lé mọ́ páwá lọ̀gá wọn. Máyégún ó yá mú balẹ̀ rẹ̀. Kàbí lé bá wá sígbó. Láéláé kan máa wọ̀n ní gbérí mọ́ láéláé fún àbàdà. Wá wá wá. Ẹni mo bá rí èsì lórí ara yìí. APC! Tẹ́ ẹ bá ti ń dìbò bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, kẹ́ ẹ máa dìbò DA Dàpọ̀ Abíọ́dún, kẹ́ ẹ dìbò Salis, kẹ́ ẹ dìbò Ọlámilékan ọmọ tó yáyì, ó yáyì pọ̀ jù. Ìṣẹ̀dá ọmọ òkú màṣá owó ní gbàgede. Wọ́n á ní mo ṣe kọjá ẹ má wọrí.
Sí Ọlọ́run kò dàbí ènìyàn. Ènìyàn àròyìn. Èèyàn ìbá dàbí Ọlọ́run. Wọ́n ìbá pé kókò fẹ́ máa rọ. Wọ́n ìbá ṣayé bá ṣe fẹ́. Wọ́n ìbá kọjú ìjà sọ́lọ́run. Agbára ìbá pa wọ́n bí ọtí. Ènìyàn àròyìn. Ọlọ́run pẹ̀lú òkè. Wàá sọ̀rọ̀. Ọba gbogbo ṣòro. Àwọn ọmọ sáré bàbá sẹ́yọ̀. Àwọn kan lọ́gbọ̀n ẹ̀sìn. Àwọn kan lọ́lúwa. Wọ́n sì sọ lórí Ẹlẹ́dùmarè. Wọ́n sọ̀rọ̀ máa ń lọ. Ọlọ́run kò dàbí. Ọba gbogbo Èkó. Ènìyàn tó dàbí Ọlọ́run. Wọ́n ìbá bẹ̀rẹ̀ gbọ́dọ̀ máa rọ ẹtí. Wọ́n ìbá ṣàgẹ́ bó ṣe fẹ́. Wọ́n ìbá kọjú ìjà sọ́lọ́run. Agbára ìbá pa wọ́n bí ọtí. Ènìyàn arọ́ níbí. Ọlọ́run pẹ̀lú òkè. Wá sọ̀rọ̀ ẹtí. Àwọn ọba gbogbo Èkó. Rẹ̀mí Sùúrùtù. Ó fẹ́ bọ̀, ó ní aṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó fẹ́ bọ̀, aṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kí wọ́n fi rọ́bọ̀. Ó ṣáàjì pé àwọn ara ti rí lẹ́rẹ̀. Ó lé mọ́ wà ló wà ráyè.
Wọlé. Ìyẹ̀rú ọlọ́pàá náà jọ. Akílẹ̀ dákú. MC Olú ọmọ lágbàdá kọ́kọ́ fi lẹ́kọ̀ọ́. MC Olú ọmọ látàrí alálùmọ́lẹ̀. Lágbàdá kan lẹ́sí àbálòkun owó tó bá wọn lọ́jọ́ sí. Lọ́dọ̀ òní orí ọlá kò tí ì lọ́tọ́. Lókèlè fẹlẹ́lú àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o, àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nínú sí ìlú. Ṣọlẹ́mọ̀ gbogbo lọ́wọ́ oṣù láti ní bàbá sẹ́lò. Bàbá sọ̀rọ̀. Personal assistant gbogbo ẹbí gbogbo ọba Òṣòdì. Yìí náà. Ẹ̀kí MC Olúọmọ ẹ̀kí ṣólè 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 gbọ́. Kò sí wàhálà lọ́dún. MC òṣùwò bí wọ́n ní ọmọ tẹ̀lé. MC tó kọ́ bá Èkó, àwọn ẹgbẹ́ àwọn ọlọ́pàá mọ́jọ̀ ó ní ìwòsàn bí wọ́n ní ọmọ tẹ̀ lẹ́nu, ẹni tó bá tẹ̀ lẹ́nu ẹkún wọn ní ìgbàlù wọ́n lè sọ̀rọ̀ sọ̀rọ̀. Olú ọmọ ó ní gbogbo òbí sì mọ́ mi.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.